Hello, hello, hello. Ẹ̀yin èèyàn wa, a dúpẹ́ dúpẹ́ o. A kú dédé àsìkò yìí, ẹ kú tẹ́tí gbọ́ wa. Ah, kàyéfì ńlá. Àwọn láfógidi, wọ́n ní láti máa sọ wípé àwọn pe Ashley, wọ́n pè lọ sí family house. Wọ́n ní àwọn ti ná gbàrà, àwọn ti ná gbòòrò, àwọn ti mọ, wọ́n ti gbá gbogbo nǹkan tí ó lè máa mú kí Ashley máa suffer láàfin. Tó jẹ́ pé gbogbo ìgbà Ashley wá ń complain nínú ààfin yẹn. Ashley, ah, Naomi ò jẹ́ kí òun gbádùn. Ashley, wọ́n ní irú kí wá lélẹ̀ every time Naomi o, Naomi o, Naomi. Àti ìgbà tí Naomi ti dé sí ààfin, pé kábíyèsí ò tí ì wá gba tòun mọ́. Pé ó ní nǹkan tí ọmọbìnrin yẹn ń ṣe pé kì í ṣe lásán o. Àwọn yẹn ojoojúmọ́ làwọn fi máa ń pààrà ilé kábíyèsí. Tọ́ dẹ̀ ń bá Naomi wí gbogbo ìgbà. Ah, pé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni o, àwọn ìkòkò ò ní gbomi o, kó gba ṣọ̀ṣọ̀ nú ẹ̀ o. Therefore, pé Naomi, kábíyèsí, àwọn ò gbà tí Naomi mọ́, àwọn ò ṣe, àwọn ò mọ̀. Kí Naomi bá sọ wípé òun ò ní jẹ́ kí Ashley gbádùn, gbogbo wọn náà jọ máa wọ ṣòkòtò kan náà. Ah ah. Láì wọ́n ní àgbò wá yá. Wọ́n ní ló bá di àná òde yìí, àwọn wá pe Ashley. Wọ́n láwọn ti ná gbogbo, gbogbo ẹ to find out. Wọ́n ní wá ní àwọn kan tó born again nínú wọn. Páwọn yẹn ni ó dàbí pé Ọlọ́run ti fọn fèrè sí wọn létí pé ẹ̀yin ará bíbà, tẹ́ ẹ bá fẹ́ kàn dínú iyọ̀, ẹ jẹ́ yá tètè pé Ashley kẹ́ warn ẹ̀ ní tó jẹ́, ó jẹ́ òtítọ́ ọ̀rọ̀. Pé àwọn ti lọ wádìí o. Wọ́n rí pé innocent person pátápátá ni Naomi o. Pé Naomi ò ṣe nǹkan kan fún o. Wọ́n ní first time pé àwọn kọ́kọ́ bú Ashley. Pé Ashley, sórí nǹkan tó ń dẹ̀ ẹ́ láàmú láyé ẹ̀. Owú jíjẹ ó ti wọ̀ ẹ́ lẹ́wù. Ó dẹ̀ ti bá gbogbo ara ẹ̀ bára kú. Pé tó bá jáwọ́ nínú owú jíjẹ, owú jíjẹ ń pa ẹ́ kú lọ o, pé wà á kọ̀ nínú iyọ̀ ní ààfin ẹ̀. Pé pàápàá jùlọ bí kábíyèsí ṣe ń pariwo, ìwọ yìí ṣáá ní gbogbo ìgbà. Wọ́n ní tó wá pabambarì pé wọ́n ní ọmọ tí wọ́n ní kó lọ ṣe DNA tó ń ṣe kúlú, tó ń ṣe fìrìkọ̀kọ̀ fìrìkọ̀kọ̀ pé kábíyèsí ó ti wá dojú ẹ̀. Wọ́n ní ọmọ tó gbé dání pé kì í ṣe kábíyèsí lónìí. Pé irú ẹjọ́, irú ọ̀rọ̀ wo làwọn tó fẹ́ sọ sí? Kò sí nǹkan tó wà lẹ́nu àwọn táwọn lè sọ sí. Gẹ́gẹ́ bí born again, àwọn born, bọ́n ṣe jẹ́ born again nù wọn. Pé Ashley tó bá mọ nǹkan tó da fún ẹ, kó yá tètè bẹ̀rẹ̀ sí ní palẹ̀ ẹrù ẹ mọ́. Pé tí nǹkan kan bá ṣe ẹ́, torí kábíyèsí ti sọ, ó ti kìlọ̀. Pé tí nǹkan kan bá ṣe ẹ́ láàfin, àwọn ò dá sí mọ́ o. Má sọ wípé o ní ẹbí kan tí nǹkan kan bá ṣe pé wọ́n fẹ́ rescue ẹ, wọ́n ò ní rescue ẹ mọ́ o. Torí gbogbo nǹkan tó ń ṣe pé iṣẹ́ òdì, ọ̀rọ̀ òdì, gbogbo ìwádìí táwọn ṣe pé wọ́n ní ẹbí yẹn pọ́wọ́ ẹ ló wà. Wọ́n ní tó bá jowú Naomi, kí ló dé tó ń jowú? Kí ló dé tí owú jíjẹ fi ràn mọ́ ẹ ní aṣọ bí iná báyìí? Ìwọ wá ń sọ wípé Naomi ṣe báyìí, Naomi kò sí. Therefore wọ́n ní wọ́n ti wádìí lọ, wádìí lọ, pé wọ́n ní kò sí nǹkan kan tí Naomi ṣe fún ẹ. Pé nǹkan táwọn tí ẹ ṣe pé ẹ ṣàkíyèsí ni pé gbogbo búburú tó ṣe, gbogbo ìwà bàjẹ́, it's better kó gbé ọmọ ọlọ́mọ kó gbé padà fún ẹni tó ní. Torí wọ́n ní ìwádìí tí kábíyèsí wa ṣe gbẹ̀yìn pé wọ́n rí gbogbo wọn, ó wà glaring pé ọmọ tí o gbé wá sí fún kábíyèsí pé kì í ṣe kábíyèsí lónìí, pé kì í ṣe ẹ̀jẹ̀ kábíyèsí. Wọ́n ní ọ̀rọ̀ yìí àbí nǹkan mi, wọ́n ló ti pẹ́ tán tí ń sọ̀rọ̀ yìí. More than a year. Ó yìí ń sọ wípé kábíyèsí lónìí, pé ibẹ̀ tí eléyìí wá ṣẹ̀ṣẹ̀ wá hàn sáwọn. Àwọn ò ṣe jẹ́rìí èké mọ́ o. Gẹ́gẹ́ bí born again tó wà nù wọn. Wọ́n ní àwọn born again yẹn ló sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Pé Naomi, pé Ashley, kò sí nǹkan tí Naomi ṣe fún ẹ. Kó yá tètè mọ bó ṣe máa pack ẹrù ẹ kó kúrò ní ààfin wọ́ọ́rọ́wọ́. Pé àìjẹ́bẹ̀, tí nǹkan kan bá ṣe ẹ́, àwọn ò dá sí o. Torí gbogbo ọ̀nà èrú tó ń gbà ṣe gbogbo nǹkan tó ń ṣe ní ààfin pé kò bójú mu.
Ó ti sú àwọn. Pé ọ̀rọ̀ ẹ ti sú àwọn, pé àwọn ò jẹ́ tàn ẹ́. Àwọn ti jáwọ́ nú ọ̀rọ̀ ẹ o. Ah, hey. Àwa ni ṣé àwọn Láfógidi ló sọ eléyìí àbí? Wọ́n ní àwọn born again inú wọn. Àṣé àwọn kan wà tó jẹ́ born again. Ah, ó ga o. Wọ́n ní ọ̀rọ̀ pèsè jẹ́ o. Wọ́n ní ṣe ni Naomi. Ẹ̀ ń ṣe l'Ashley. Ń ṣe l'Ashley kan wò bọ̀, tó ń wò bọ̀. Wọ́n ní before you know it, ṣe ló dẹ̀ bú sẹ́kún. Pé ṣé nǹkan tó fẹ́ máa bá wọn sọ lélẹ̀. Wọ́n ní òun náà, àwọn ti kìlọ̀ fún ẹ pé tí nǹkan kan bá ṣe ẹ́ pẹ́rẹ́, má rò pé bóyá o lẹ́bí kankan tó lè máa side ẹ o. Torí ó ti dójú tì wọ́n láàfin yẹn lóní rẹpẹtẹ. Àwọn ò side ẹ mọ́. So tó bá mọ nǹkan tó ní, tó wà fún ẹ, tó dáa fún ẹ, pé kó palẹ̀ ẹrù ẹ mọ́, kó kúrò láàfin. Fi Naomi lẹ̀ kó fọ́kọ ẹ o, kí ìyà má bàa jẹ ẹ́. Torí tó bá sọ, tó bá wárùnkì, tó wárùnkì, tó dúró sáàfin pé ìyà jẹ. Ẹ̀mí mímọ́ ti ń sọ̀rọ̀ náà, ẹ̀yin ìmọ̀, ẹ̀yin, alẹ́ mímọ́ ti ń sọ̀rọ̀. Wọ́n ní tọ́lọ́run bá ti ṣetán láti gbé ní níjà, ẹ̀rù á bọ oníjà fún rẹ̀ pé, ah, ṣé èmi lẹ̀ ń gbèjà yìí? Àbí mi kọ́? Nǹkan tó ń ṣẹlẹ̀ náà, tó tiẹ̀ ń ṣẹlẹ̀ ní gbogbo àwùjọ wa, ṣé kò yẹ kó yà yàn lẹ́nu? Ṣé kò yẹ kó yà yàn lẹ́nu? Ṣé ẹ̀rù Ọlọ́run ò tó bá ni? Ẹlẹ́yin tẹ sọ̀rọ̀ ní Láfógidi. Ah, Ọlọ́run á máa ṣe nu iṣẹ́ tiyín o. Ọlọ́run á ṣe nu iṣẹ́ tiyín. Torí Bíbélì náà sọ fún wa, ó nígbà tẹ bá mọ òtítọ́, pé òtítọ́ á sọ wá dòmìnira. Tó bá ti mọ òtítọ́, tó òtítọ́ dẹ̀ tún ẹ́ dòmìnira, kò séwu fún ẹ. Ìgbé ayọ̀, ìgbé àlàáfíà lolúwa ẹ máa máa gbé. Bí nǹkan tó ń sọ fún Ashley, wọ́n ní Ashley pé tó bá yọwọ́ nu owú jíjẹ, kó dẹ̀ yọwọ́ kúrò, kó dẹ̀yìn lẹ́yìn Naomi, pé ìgbé àlàáfíà máa jẹ́ tiẹ̀ o. Pé ṣùgbọ́n tó bá sọ, tó bá wárùnkì tó kọ̀ pé ó ò ní padà lẹ́yìn Naomi pẹ̀lú bọ́n ṣe ń sọ yìí, ah, pé nǹkan tójú ẹ bá rí kó fara mọ́, àwọn ti jáwọ́ lẹ́yìn ẹ̀. Ẹ̀yin èèyàn mi, ǹjẹ́ ó tó bẹ́ẹ̀? Kò jù bẹ́ẹ̀ lọ, ó jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni. Ẹ rí pé agbára Ọlọ́run ti ń ṣiṣẹ́. Agbára Naomi ti jìyà. Ó dẹ̀ máa jẹ ọrọ̀ lágbára Kristi Jésù. Àwọn ogun ọ̀run máa gbé ń jà. Bí ìyá kábíyèsí, ìyá yẹn tó ní ṣe ló lọ kìlọ̀ fún Naomi pé Ashley yìí gangan, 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 pé kó yàgò fún Ashley títí tí kábíyèsí máa fi palẹ̀ ààfin mọ́ fún kó tó padà wá. Pé náà pé kó yìí kọjá sí Àkúrẹ́. Pé kó má dá ọmọ òun lóhùn o, kó má dá kábíyèsí lóhùn. Kábíyèsí ṣà ń fẹ́ ṣá kó máa rí Naomi nítòsí. Ó dé fẹ́ gbà tọmọ yìí, ó ṣà ń fẹ́ dandan dandan kọ́mọ yẹn. Ọ̀la wàá sọ pé, "À, mo ti ra kinní kan fún Naomi. Ọ̀túnla mo ti ra gbádákòdò fún Naomi." Ìkejì tó ń tẹ̀lé gbogbo nǹkan tí kábíyèsí ní, ó wílẹ̀ fún Naomi. But ọkàn ọmọ yẹn ò balẹ̀. Ah, kábíyèsí, ìtẹ̀tàn Naomi, ó dàbí ipò tó gẹ̀. But I thank God pé wọ́n ní tí ìlú bá ti ń dún ládùn jù, ó ti ṣetán láti yá. Mo mọ̀ pé solution ti dé. Àsìkò solution ti dé. 2026 láti ìsín lọ, ìyanu máa ṣẹlẹ̀ o láàfin yẹn. Ọlọ́run á kọjá, á fi iná la àárín ààfin yẹn kọjá. Tógo bá ń jẹ́ tọlọ́run. Ó ga, ẹ̀yin èèyàn mi. Ǹjẹ́ eléyìí ò wá lágbára jù? Eléyìí ò wá sẹ́lẹ̀ńkẹ́jọ jù? A ti dúpẹ́ o pé solution ti dé. Ọlọ́run dẹ̀ máa fi solution. Gbogbo àwọn alágbára, Ọlọ́run á gba agbára lọ́wọ́ wọn. Agbára Kristi Jésù. Ní 2026 yìí, agbára Ọlọ́run Olódùmarè á sàn wá sówó, á sàn wá sọ́mọ, á sàn wá sálàáfíà. Oore ọ̀fẹ́ àjẹ́ǹjẹ tán. Agbára Kristi kò ní wọ́n wá. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share, kẹ́ bá mi like, kẹ́ dẹ̀ bá mi subscribe, kẹ́ dẹ̀ bá mi fi tó kù sí comment section. Níkẹyìn, kí inú wa kó lè dùn, káyọ̀ wa kún. Ẹ ṣé gan, ẹ̀yin èèyàn mi. Ẹ̀yin èèyàn mi tó sẹ́lẹ̀ńkẹ́jọ. Ẹ̀yin èèyàn mi tó sure fún. Ẹ ṣé o, ààbò Ọlọ́run á dájú lórí wa. Nǹkan kò ní ṣẹ̀mí wa. Àwa la máa làájá. Ayọ̀ tá fi bẹ̀rẹ̀ ọdún yìí, ayọ̀ náà la máa fi parí, tá máa fi bọ́ sí ọdún tuntun. Agbára ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ ṣé gan, ẹ̀yin èèyàn mi. Láyọ̀ o.